Ọmọ Àtàndá Ògé, mo tún ti dé bí mo ti ń dé. Ọmọ bóore pọ̀, ọmọ kọ́kọ́ sọ̀la, ọmọ ìbàjẹ́ ọ̀tán bọ̀rọ̀, ọmọ ẹni bá wẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn, ọmọ ẹni jáde lè bú tó lórí búnibúni lọ́mọ aráyé abẹ́ ìbú wọ̀ntìwọ̀ntì. Èyí tí mo láǹfààní tí mo tún fẹ́ wá fi kọ́ wọn olólùfẹ́ mi lẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ aláǹtagbà àgbáyé YouTube ni wípé má fi òjìji rẹ ṣeré. Never you play with your shadow. Orí òjìji wa, it has a lot of things to do with you. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe pẹ̀lú ìsẹ̀mí wa. Bí mi pé ṣé àwò lọ́jọ́ tá a bá dáyé, lọ́jọ́ náà láti bẹ̀rẹ̀ sí lójìjí. Ọmọ táì tí ì bí, tíyà rẹ̀ gbé sínú oyún, ẹ ò tí ì lè rójìjí rẹ̀ níta gbangba. Lọ́jọ́ a bá kú tí wọ́n rí èèyàn mọ́, lọ́jọ́ náà lòjìjí rẹ̀ ọ̀já mọ̀ kankan mọ́. Wàá bí mi, báwo lọ̀rọ̀ òjìjí ṣe jẹ́? Àkànbí á wọnú ọ̀rọ̀, àmọ́ láǹfààní ń bọ́ bá ṣe ń wo fídíò yìí, máa bá mi pín, kó o sì máa láǹfààní máa tẹ bọ́tìnì like yìí kó lè rìn, kó lè ta gbangba yíká alé, kó ta gbangba yíká oko. Ọ̀nà àkọ́kọ́ rèé tí ń fi ṣàlàyé ohun tí òjìjí oníkálukú jẹ́. Lọ́jọ́ tí wọ́n bí wa, wọ́n bí kinní kan mọ́ wa tí wọ́n ń pè ní ibi ọmọ. Àwọn olóyìnbó ṣe gàyà, wọ́n pè ní placenta. Lọ́jọ́ tí wọ́n bá ti bímọ, wọn ì tí ní kí gbogbo wa kẹ́ ẹ kú ewu ọmọ. Ibi ọmọ ní ewu tó bẹ́ẹ̀bẹ̀, nítorí wọn àti ọmọ ni wọ́n jọ ń gbénú oyún. Gẹ́lẹ́ tí a bá délé ayé, wọ́n gbé fún bàbá wọn ní ẹ dákun, ẹ lọ wá nǹkan ṣe sí. Látàrí ẹni tó gba tẹlòmíì, wọ́n lo kádàrá rẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọ̀kà kún eré ni wọ́n kà á kún, àwàdà ni. Lọ́dọ̀ àwọn míì lápá Áfíríkà, àwọn a máa dáná sun, wọn a máa fi wẹ̀ fọ́mọ. Àwọn míì wọ́n á jù sórí àjà, wọn ní ò gbọ́dọ̀ kanlẹ̀. Àwọn míì wọ́n á rì mọ́lẹ̀, rírì mọ́lẹ̀ lọ́pọ̀ jù. Àwọn míì wọ́n á gun mọ́ṣẹ́, wọ́n á máa fi wẹ̀ fọ́mọ wípé kó lè solódì ọmọ. Wá bí mi, gẹ́lẹ́ tí wọ́n bá gbà á, tí wọ́n bá ti rì mọ́lẹ̀ àbí wọ́n gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ ọmọ, òun ní mọ́ padà di kíní kan tá à ń pè ní òjìjí. Òjìjí yìí là ń pè ní shadow. Ló fi jẹ́ wípé never you joke with your shadow. Bọ́ ọ bá tún wò pé wo làkànbí gbédè yìí, nígbà tá a wà ní kékèké, tá a bá rí ajá méjì tí wọ́n bá ń gunra wọn, á láǹfààní láti wo ibi tó jìjì wọn wà, á kàn lè ṣòwò. Bó bá ṣe ìṣẹ́jú 10 ni wọ́n fẹ́ lò fúnra wọn, wọn á pẹ́ bẹ̀ bí ọ̀bọ, wọn ní lè fira wọn lẹ̀. Kí ló mú òjìji wọn ní impact nínú nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́? Túmọ̀ bọ̀ lọ́dọ̀ mi. Ẹyẹ àṣá tí ń bẹ lókè tó ń rọ̀ bàbàbàbàbà, nígbà tá a wà ń kékèké, a ó kàn níṣòó. Ìṣó tá a bá kàn yìí yóò kàn mọ́ ra bàbà lójú kan ni, kò ní tètè fò. Kí ló mú mọ́lẹ̀ gan? Wá máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹni tẹ́fọ̀ọ́ rí túlù mú, táwọn àgbà ní kó fọ̀ sínú ike, kó dà síbi tí ẹsẹ̀ ń rìn, kó dà sílẹ̀ ńlẹ̀. Kí ló dé tẹ́lòmíì rìn ń bẹ̀, òjijì rẹ̀ ló kọjá ń bẹ̀, tó sì di pé ẹ̀fọ́rí túlù mu? Máa túbọ̀ lọ́dọ̀ mi. Kí ló dé tó ṣe pé wọn a máa kan òjijì èèyàn ní nǹkan tí nǹkan sì máa ṣe oníkálukú? Ni mo wá ṣe rìsáàṣì mi lọ wájú, mo wá rí tí èyìnbó kan kọ poem lé lórí. Ó ní poem yìí yọ láǹfààní láti jẹ́ ń fọ́ Gẹ̀ẹ́sì díẹ̀. Ó ní, "I have a little shadow that goes in and out with me." Ó ní mo ní òjìjí kan tí máa ń tẹ̀lé mi wọlé, a sì máa tẹ̀lé mi jáde. And what can be the use of this shadow is more than I can see. Ohun tó jáwúlò ohun tí wọ́n ń pè ní òjìjí yìí, ó kọjá ohun tí mo lè fi ojú rí. Ọ̀gbàgbọ́ yìí ọ̀rọ̀ ó ló kọjá ohun tí mo lè fojú rí. Because it's just like me from the leg up to the head. Ó ló jọ mí púpọ̀ láti èékánná ẹsẹ̀ títí dé orí. I see this shadow jump after me whenever I jump onto my bed. Orí gẹ́lẹ́ tí mo bá fò sórí bẹ́ẹ̀dì mi, òun náà fò tẹ̀lé mi. Gbóbi tó o bá ń lọ, lòjìjí rẹ̀ ń tẹ̀lé ọ lọ. Òjìjí yìí làwọn ọ̀jọ̀gbọ́n kan pè ní kádàrá, nítorí gbogbo ibi tó o bá ń lọ ní kádàrá àti àyànmọ́ tó ń tẹ̀ tó gbé wálé ayé ń tẹ̀lé ọ lọ. Ó ní the funniest thing about this shadow is the way he likes to grow. Ó ní ohun tó jẹ́ ohun tó bà òun lẹ́rù àbí tó pani lẹ́rìn-ín, òun ni bó ṣe máa ń láǹfààní, bó ṣe máa ń dàgbà.
Not as such like proper children, which is always very slow. Ó ní kò dàbí bọ́mọdé ṣe máa ń dàgbà díẹ̀díẹ̀. It can sometimes shoot up taller like an Indian rubber ball. Ó ní gbà míì, ó lè dédé dàgbà lójijì. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ẹni tí ò lówó lánàá, ó lè dédé dolówó lójijì. And he can sometimes get so little, like there is none of him at all. Ó rí ẹni tó ti hàn tẹ́lẹ̀, ó lè dédé parẹ́ tẹ́ ò ní rí mọ́. Ó rí ìdí nìyí tí wọ́n fi ní your shadow has a lot to do with your destiny. Never you joke with your shadow. Ọ̀pọ̀lọpọ̀ ibi òjìji rẹ̀ ni wọ́n kàn án mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ibi bí ọmọ rẹ̀ tó yẹ kí wọ́n mójútó, ó gbé fún nọ́ọ̀sì ni wọ́n fi ṣe nǹkan míì. Ibi ọmọ ọmọ rẹ̀, báwo ló ṣe ń ṣe? Ibi ọmọ tíyàwó rẹ̀ gbé fún ọ, níbo ló jù ú sí? Ọ̀pọ̀lọpọ̀ kàákún bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ láǹfààní kó mọ wúlẹ̀wúlẹ̀ ohun tí wọ́n ń fi ibi ọmọ ṣe. Orí eléyìí tí mo sọ yìí yóò jẹ́ òye, yóò sì láǹfààní láti ṣí ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́kọ̀ọ́ wípé your placenta has a lot to do with you and your shadow has a lot of things to do with you. Never you joke with them. Keep them. They have a lot of things to do with you. Nítorí òun àti ọmọ ni wọ́n jọ gbénú oyún, òun ló rò pọ̀ mọ́mọ, Ọlọ́run ló mọ̀dí tó fi fi síbẹ̀. Àkànbí, mo wéyìí ná fún gbogbo ẹni bá ní làákàyà tó yẹ kọ́mọ bá mi ká lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.